Ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Ṣọwọ́ yá pẹ̀lú Dókítà Ọlámídé, omi yàn mí o.
Omi yàn mí o. Ọgbọ́n omi yàn mí o, ètò Ṣọwọ́ yá o. Pépé péré pépé péré pé.
Ẹ parí ẹ̀.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa.
Wòlíì àgbà ló ń Ẹ ó yá.
Wòlíì, gbọ́ mi. Wọ́n pè mí bọ̀ mi ìgbé pè.
Ó better ò má gbé pé, torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà. Ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì, ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀ mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Àgbà nínú Ó Better ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo. Tó fẹ́ pẹ̀ kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo.
Wòlíì.
Àbí ẹ máa yan ẹja.
Ẹja.
Ẹ yan ẹja.
Mọ́ èmi Ẹja tó fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo nígbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé, wòlíì àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us. I love you too.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Wòlíì àgbà ló ń Ẹ ó yá.
Wòlíì, gbọ́ mi. Wọ́n pè mí bọ̀ mi ìgbé pè.
Ó better ò má gbé pé, torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà. Ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì, ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀ mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Àgbà nínú Ó Better ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo. Tó fẹ́ pẹ̀ kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo.
Wòlíì.
Àbí ẹ máa yan ẹja.
Ẹja.
Ẹ yan ẹja.
Mọ́ èmi ẹja tó fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo nígbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé, wòlíì àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us. I love you too.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Tọ́ ìbà lọ́wọ́ bá mi Èdùmàrè, àtọ́kú mákú, àtọ́gbó mágbó, àtọ́ṣámáṣá, àtọ́rọ̀ lóyè má lè rọ̀ lóyè, ọba tá a pète pèrò ká gbàjọba lọ́wọ́ rẹ̀. Hey, jàjàjàjàjàjàjà, ó fi àwa márìdí, ó fi bora rẹ̀ láṣọ káyà, awádìí rẹ̀ títí tí kò sẹ́ni ó lè rídìí rẹ̀. Ńlẹ́ ọba mi àláwòrán bí òun pínyìn kìn tó lè pé kọ́ láwọn ọba mi ó pínyìn kìn kan ò sí gbangba wálé òkodoro ọ̀rọ̀ lọ́lọ́wọ́ ọba mi, ọba tí ń bẹ lánàá, tí ń bẹ lónìí, tí ó sì tún máa wà títí ayé ànípẹ̀kun. Ẹ̀ ńlẹ́ o, ọba mi tó jẹ́ pé òun lọ́ba tó tàtàtà títí tí tó tún dàgbélé ẹni tó wò pé wọ́n rà lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n owó tí ó fi ra nǹkan kò sí, nítorí pé ntọ́lọ́wọ́n ọba mi ń tà kò sẹ́ni ó lè rà láì bá àbàdà. Ẹ ń bá dọ́sibítù ní àmọ̀ wípé bọ́ọ̀ bá ra tẹ́gùn títí tí bọ́lọ́wọ́n ọba mi ọba fẹ́ ta fún ọmọ, ó ti park làwọn àwọn eléèbó ọ̀sọ́, the man has park, ó ti lọ ní jẹ́ bẹ́ẹ̀. Bọ́láwọn ọba mi bá tà títí tí bọ́ ọba lọ fẹ́rẹ̀ jẹ̀ lọ́wọ́ rẹ̀, bọ́bá lọ́wọ́ ò ní tà mọ́, ọmọ àgbọ̀ ẹ wò ó, a gbìyànjú agbára wa, àmọ́ ẹ̀pa òbòrò mọ́, Ọlọ́run ní í jẹ́ bẹ́ẹ̀. Ńlẹ́ o, ọba mi àláwòrán bí obìnrin ìkìtì ni ajípọ̀jọ́ kúdà, Ọlọ́run tó lé téńté lójú ayé, ó lété ń bọ̀ lójú àwọn èèyàn. Ọba tó jẹ́ pé òun làkọ́kọ́ nínú bùújó ni bùújó ni ó bùújó gbogbo àwọn tí ń pe àmì rẹ̀ nírọ́. Ọlọ́run ọba mi níbo nu nínú àlùkùránì alápọ̀nlé ni ẹ pé bó mo ti rí ń bẹ̀, ẹ jẹ́ ń ṣe kí ni, ẹ jẹ́ ń là á hàn yìí lórí ètò tá a ṣe bí ẹ̀ tá a wà yìí.
Òun ló bùjọ́ gbogbo àwọn tí ń pe àmì rẹ̀ nírọ̀ ìyún nínú àlùkùránì alápọ̀nlé tí àyà rẹ̀ jẹ́ 18. Kí mo pè é 18, 18, ó sọ̀kalẹ̀ sí Mẹ̀dínà. Ẹsẹ̀ kẹwàá rẹ̀ ni mò ń sọ, ọ̀ká má bàa dàbí ẹni pé yóò dàríyànjiyàn. Ẹ pé bò ló ti wí. Ó ní àti pé àwọn tí ń ṣe aláìgbàgbọ́ tí wọ́n sì ń pe àwọn àmì wa nírọ́, àwọn òun ni wọ́n sì gbére nínú iná Jahannama, àti pé ó burú lápadà sí káyàbàyàbàyàbà. Ó ń gùn mí gàlégàlé. Ẹgbẹ́ kí ni ń gùn mí? Ọ̀rọ̀ ni Ọlọ́run ọba mi tó ti gbẹ́ kòtò ọ̀rọ̀ sínú mi wọ́n pé ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ wọ́n ẹ̀ sì kú kalẹ̀. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ó ṣẹ̀ṣẹ̀ dé láti ibi tó lọ́nu. Dókítà Ọlámídé, àrẹ̀mọ Jésù hó apọ́npẹ́pẹ́ rẹ́mì sẹ́ńtà mò ń jẹ́ oníjọba òfìjọba kingdom, má pè mí pa ààrẹ mẹ̀kúnnù káfàtàyà lémi náà rèé sẹ́.
Ẹ bá yóò mi káláwọ̀ ọba ṣàánú wa mọ̀ ni sáré gbogbo ìrìn àjò téèyàn bá rìn láyé, kéèyàn sámọ̀ wípé ọlọ́mọ ọba mi ní mbẹ̀mbẹ̀. Àmọ́ nínú gíròkò táwa ti wá, èmi àtọkọ mi ń ṣe là ń wò pé ọ̀dàbí ẹ̀pọ̀ ọmọ tí ń pè ní dókítà yìí yóò nílò àgbo. Ọkọ mi bá ní kó wọ́n gbàgbó wá fún mi ní kẹ́mi náà mú àwọn ìyá àgbàlagbà kan wá fún un láti inú gíròkò, àmọ́ lówó ò ní ìdí rẹ̀ bó láti àṣebáyé.
Kò ṣe wá ní ìdí àgbo mi, àgbo mi mà dá lọ́pọ̀ pẹ̀lú àwọn àyà ní ẹkú lẹ́ẹ̀sì kú kalẹ̀. Bó ló ṣe ń ṣe mọ́ mi ẹ jẹ́ rẹ̀ má mà sẹ́rí mọ́ mọ́ àwòrán ní kíni. Samuel Olúbáyọ̀ Lámìdé yín rèé, àpọ́nbẹ́pọ̀ rẹ́pìsẹ́ńtà, ọmọ ayélujára, ọmọ òkèdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkúgbà yóò gbọ́n ọmọ ayé gbèrègèrè káti òde ọmọ bọ́ọ̀rọ̀ òkèdèrè kọ́ ọmọ pẹ̀ gbòǹgbò ẹ̀jí gbòǹgbò ńlá fi mọ́lẹ́ ọbọ̀ mọ́lọ̀ tán kí n tọ́ lọ lókèdèrè wọ́n nítorí kíni ó nítorí kọlọ́mọ bàbá kọlọ́mọ ọmọ lọ́lọ́ báyìí náà ló lọ̀sán alágbàrọ̀ ńlọ́lọ́rọ̀. Àpọ́nbẹ́pọ̀ rẹ́pìsẹ́ńtà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ kọ́lọ́run ọba mi lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkì ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káàbàtà ní tilé toko. MC tó gba skiyaski miskiyaski, olórin ẹ̀mí tó dáńtọ́, oníjọba of ìjọba kingdom, hẹ́ kí lẹ pè é, ààrẹ mẹ̀kúnnù káàbàtà. Mo pọ̀, mọ̀wé, mo rọ̀bọ̀, mo ní ọ̀dù, mo ní kìmí, mo gba skiyaski miskiyaski ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní skunkẹ́lẹ́ tótótó ní firigidi fín. Mọ́mì, mo máa sọ pátápátá náà. Òjò pátápátá pátá fẹ́rẹ́ kókò lu bàtáyà pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu, ó jẹran akátá tó sì lórí àpáta pátápátá. Alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà, ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run bá mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Ah, omi o, omi o, omi o. Ẹkú lẹ́sìn kó kalẹ̀ orí ètò owó lẹ́jà sí Ṣọwọ́nyá ni ẹ̀ ń pè lẹ́yìn ìkànnì wo ní ìkànnì amóhùnjálóló agbọ́rọ̀káyé móhùnmáwòrán tó ṣe kíni tó dáńtọ́, Kaftan Television Yorùbá. Àwa alágbára dá lọ́wọ́ alára tá a fi ṣọmọ alára lóore. Ẹjẹ́ bọ́ sínú abala gbé yẹ̀wò ẹnìkan níbẹ̀ kọ́, ẹ̀yin náà ti mọ̀ pé bẹ́ẹ̀ kọ́. Abala abídí Olódùmarè ńlá ṣe bẹ́ẹ̀ tá a wà yìí. Bàbá ti kó òǹbí à ń lójú ọjà nù. Lẹ́yìn ojú ọjà, mo ti ní alágbára tí jẹun ta nílé agbára lónìí. Ta ló ń tọ̀hún? Bàbá dé, ẹ máa mọ̀ kí la fẹ́ fi yan Ọlọ́run ọba mi lódù ọmọ àrè lónìí. A ajá bí bàtà dídòjé e ejò ẹ ẹyẹ fífìlà gígèlè kí ni bẹ́ẹ̀ bá ti dórí jí kẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ kẹ́ dúró. Ẹ bá ń wó mi. Jíjà ni jọ́sọ́ jẹ́ lójú Ọlọ́run ọba mi Èdùmàrè, òun ló jẹ mí lójú báyìí, ló jẹ yìí náà lójú ẹ jí jìgìjìgì lolúwa mi, ọba tí ò ṣe é mì rárá. Bẹ́ẹ̀ bá mì báyà àdó sójú kan tandi ní kínní. Jí jagunjagun ni ọba tó yẹ pé bógun bá dé báyìí, òun náà làálọ̀ sábà tó lóun ní síwájú ogun, òun ní kẹ́yìn ogun. Jíjẹngbẹ tí èlé ọba mi àláwòrán bí aramọ̀ǹda ló kọ́ rẹ̀ ń jẹ́. Jíjẹ yìí jẹ tọ̀hún àkọ́kọ́ nínú tayòtayò. Jíjẹ lẹ́ńkẹ́ lọ́lọ́run ọba mi Èdùmàrè, Ọlọ́run ọba mi ti ń to nǹkan rẹ̀ lẹ́sẹẹsẹ tí ò sì ní fi kan pé méjì tí kan ò ní jọra wọn rárá. Ẹ̀yin náà rí pókè òjọlẹ̀, bẹ́ẹ̀ ni àárín òjò wájú ó yàtọ̀ síra wọn. Ẹjọ́ jàǹgbàlà jùgbó omi tí ò ní bẹ̀rẹ̀ tí ò lópin lọ́lọ́run ọba mi Èdùmàrè. Jí jìgìjìgì lọ́lọ́run ọba mi Èdùmàrè, Ọlọ́run tí jọni lójú tí fi nǹkan rọni lọ́rùn. Jíjánigbà jánigbà, òun ló jámigbà lọ́wọ́ ayé, tó jámigbà lọ́wọ́ ọ̀tá. Ọlọ́run ọba mi nìkan náà ní ìjẹ́bẹ̀. Jíjàrán jàrán jìnrìn jìnrìn jíjì jíjì jàjà jàjà jòjò jòjò jàjà. Chai! Dókítà Alámìdé, mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọ̀dùn, mo ní kìmí, mo gba skiyaski mi skiyaski ní kòńtẹ́lẹ̀ tòtòtò ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní firigidi fìín. Ẹ jẹ́ ń dókè lọ́hùn kí n sẹ́ omi mu. Bí má ti sẹ́ omi mu, ojú ọjà ṣe kí ni ó yá ẹnu pẹ̀lú àánú Olúwapọ̀. Ẹ̀ ń ṣòǹlẹ̀, mo ń lọ, mo ń bọ̀, mi ò tí ì dé.
Lórí Ṣọwọ́ yálà wa Déwọ́lá mi Suzy ọmọ yóyó yóyó ṣọwọ́ yá óyá o ṣọwọ́ yá jẹ́ kọ́mọ̀ Dókítà Ọlámídé.
Ṣọwọ́nyá.
Ó pọ̀.
Ṣọwọ́nyá.
Ta ló sọ pé kò pọ̀ kẹ́?
Ṣọwọ́nyá.
OPYM. Ó pọ̀ yamayama.
Ṣọwọ́nyá.
Ṣọwọ́nyá.
Ní skunkẹ́lẹ́ tótótó ní mímí jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin aráalé. Ẹ sì káàbọ̀ sábàlá ojú ọjà lórí ètò Ṣọwọ́nyá. Ẹ lábala yìí láti máa ń ṣàgbéyẹ̀wò bí kan ṣe lọ lójú ọjà. Orúkọ tèmi ni Àánúolúwapọ̀ ọmọ Ògúnníyì. Ẹ lónìí, ọjà Wuse Market èyí tó fìkàlẹ̀ sí olú ìlú ilẹ̀ wa ní ìlú Àbújá ó la ṣe bẹ́ẹ̀ tàgbé wà lónìí. Ẹ lónìí, a máa ṣàgbéyẹ̀wò bí nǹkan ṣe ń lọ lójú ọjà. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ jẹ́ kí n bọ́ sójú ọjà ká lọ wo bó ṣe ń lọ.
Káàárọ̀, orúkọ mi ni Princess. Aṣọ títà níṣẹ́ tí mò ń ṣe. À ń ta ankara, à ń ta lace, aṣọ òkè, ṣẹ́dá, àdìrẹ, oríṣiríṣi aṣọ bẹ́ẹ̀. A máa ń kó wọn wá láti oníkòtónú wà ń bẹ̀, Èkó wà ń bẹ̀, Togo, Ghana la ti ń kó wọn wá. À ń kó wá láti Abẹ́òkúta náà àwọn àdìrẹ. A ní oríṣiríṣi, a ní àwọn kéékèèké 2,500, but ẹ bá fẹ́ ṣe wholesale, a máa fún yín ní discounted price. Then àwọn ilé oní 6,000 wà ń bẹ̀, oní 6,500 wà ń bẹ̀, oní 8,000 wà, 15, 20. Then àwọn laces, ẹ mọ̀ pé lace ò ní specific amount, but from 20, 25,000 and above. Nǹkan tí wọ́n o, because iye tá à ń rà tẹ́lẹ̀ as at 5 years ago, ìmí wà tá à ń rà ní 2,800 as at 5 years ago, nísìnyí báyìí à ń rà wọ́n 5,500. So ó ti wọ́n, gbogbo nǹkan tí wọ́n, and for that reason àti ẹ̀ rí profit púpọ̀ because àwọn èèyàn gan ò lówó, but a ṣì need láti máa ta nǹkan tá à ń tà lọ. So at the end of the day, ìgbà míì 200, 300, highest 500 lẹ máa rí lórí àwọn àǹkárá yẹn. Ah, kò yé wa o, aṣáà pé ojoojúmọ́ lówó ń lọ sókè. Ẹ mọ̀ torí exchange rate, tí exchange rate bá ti ń lọ sókè, gbogbo nǹkan yẹn máa máa wọ́n, torí by the time tẹ́ bá máa fi ṣẹ́ owó, owó yẹn á ti lọ sókè, kò ní tó ra nǹkan tẹ́ máa ń rà tẹ́lẹ̀tẹ́lẹ̀. So exchange rate yẹn mo rí pé ó ń cause problem, because as at now, owó dollar, tẹ́ bá fẹ́ ra dollar now is about 500 and something, between 505 and 510, and pounds is like 700 and something right now, which is very expensive. Ayé ìgbà yẹn dẹ̀ lélẹ̀, a máa ń ra pounds ní 250, 280. Dollar was like 160 something, one about 160 something, 170, and dollar yẹn làwọn ń rà 500 and something nísìnyí. Tó bá lè bá wa mú owó yẹn, tí owó bá lè wálẹ̀, bí dọ́là ṣe jẹ́ one something tẹ́lẹ̀, àbí pọ́ọ̀tì ẹ̀ bá wa mú wá sí ₦100 to $1 to ₦100, gbogbo nǹkan máa normal, ilé ayé gan á rọ àwọn èèyàn lọ́rùn.
Orúkọ mi Benjamin Bámidélé. So iṣẹ́ wedding kan bá wọn rán wedding gan la ń ṣe. Wọ́n sọ anything ìgbéyàwó ọ̀ ẹ́ bá fẹ́ ṣe afẹ́fẹ́ tó fi fẹ́ sára ìyàwó ọ̀ bàtà ìyàwó, anything tẹ́ bá fẹ́ lórí ìyàwó, ìgbéyàwó, everything, aṣọ òkè o, gbogbo ẹ̀ la ń ṣe papọ̀. Kì í ṣe olórí wedding gown nìkan la wà fún. Àtàṣọ òkè o, àtàṣọ ìbílẹ̀ o, kò sí létà ìran. Tẹ́ bá ní ìdìràpá o, a máa rán fún yín. Ọjà ń yá sí bẹ̀tì Nàìjíríà ò dáa títí lọ. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwà lálàáfíà, kò sí nǹkan tó ṣe wá bẹ̀tì. Bẹ̀tì a bá wo time Goodluck, ọjà wa ń move dáadáa. Àdẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ̀tì a kú àṣà ìsàn. Ọjà tá ń ṣe ń sìn kẹ́nu má gbófo ni, káwọn máa dẹ̀ jẹun, kẹ́nu sanwó school, ilé ìwé ọmọ àti everything. Bẹ̀tì àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ̀mí wa wà ọ̀dà. Àdẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tíjọba ẹ̀ tó bá kú, ìjọba tó ń bọ̀ á dáa fún wa lágbára Ọlọ́run. Some material wà ń bí a lè rí irú àwọn lace wọ̀nyí ń sìn láti China ni. Net àwọn náà wọ́n lọ kó wa náà ni, kì í ṣe pé Nàìjíríà ló ń produce ẹ̀. Láti China, Dubai, different different places láti máa rí àwọn material. Àṣà ń jẹun torí coronavirus gan ti bọjà wa jẹ́ already láti last year. Bẹ̀tà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sìn à ń ja àṣà ẹ̀sán àdẹ ẹ̀hẹ́n, àdúpẹ́ à ń rówó school ọmọ san, wọ́n dẹ̀ ń jẹun àtọrọ jẹ. Bẹ̀tì ìgbéyàwó ò lọ títí. During lockdown wọn ò ṣe ìyàwó náà. Ìgbà tó sí party, party kọ́ ni wọ́n fi ṣe ìyàwó ni. Ṣé wọ́n ń ṣe ìyàwó lábẹ́lé ni? Wọ́n ń ṣe ìyàwó pamọ́.
Tó bá fẹ́ ṣe ìyàwó, wàá pa àwọn èrò, wọn á bá ẹ jẹun, wọn á bá ẹ mu, ni wọ́n pè ní ìyàwó. Kì í ṣe ká wọ wedding gown nìkan ní ìyàwó. Ìpèníjà tó dúdú, kò sówó náà. Tí ò bá sówó, kí ni ṣèbó owó ló wà torí èèyàn ń wú tára ń yá. Ìgbà tí business ò bá lọ náà, business kò sí nǹkan tá a lè ṣe. Ó tó àwọn owó oúnjẹ nìkan la ń rí. Àwa ara wa gan, àwa gan níjọba. Tá a bá like ara wa dénúdénú, kò sí nǹkan tí Nàìjíríà á rọrùn. Àwa gan níjọba. Tó ọlọ́mọ ìyá, ọmọ ìyá mi wà ń sìn, onímọ́tò tó 10, àbúrò ẹsẹ̀ ló fi ń rìn, kò lè ràn án lọ́wọ́. So àwa ara wa gan la ń ṣera wa, ẹ gbàgbé tìjọba, àwa gan níjọba.
Ẹ ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn, ẹ̀yin aráalé. Ẹ ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ̀rọ̀ lórí bí nǹkan ti ṣe wọ́n lójú ọjà. Ẹ àdúrà mi sí Ọlọ́run Ọba ni pé kí Ọlọ́run kó bójú wa, kó ṣàánú wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ àwa ní rí jù báyìí lọ lábala ojú ọjà fún tòní. Ẹ jẹ́ kí fàyè lé Dókítà Ọlámídé lọ́wọ́ ní yàrá agbára lọ́hùn-ún. Lẹ́ẹ̀kan sí, Àánú Olúwapọ̀ ọmọ Ògùn ní ìlú ọkọ mi. Ó dàbọ̀.
Ṣọwọ́ ń yá bí ẹni béèrè sáwọn customer ń wá, ṣọ́ wọ́n ń nájà, ṣọ́ wọ́n ń béèrè bó o ló ṣe ń lọ, bó o lọ jà, ṣé náà ò máa ṣe ségesège lápá ọ̀dọ̀ tiyín, ṣé ń rí náà ṣiṣẹ́? Ṣọwọ́ ń yá o, ẹ kú ọrọ̀ ajé o, àtàjèrè ọjà o, ẹ fòrò o, ẹ dààmú o, ẹ dẹni àná o, ẹ tẹnitìkà o.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àárín.
Pápá báyìí là ń ṣe lórí pápá ní kínní bẹ́ẹ̀ yàrá ṣe pápá àpá wọn gbà bọ́ọ̀lù kó lẹ́sẹ̀ o. Ẹ káàbọ̀ padà látàbàlà ojú ọjà. Samuel Olúbáyọ̀ Ọlámídé, bó láti á sí báyìí, inú odò wò láwà àdọ̀rùn ńlá sí? Ṣé kí n gba bí ìwọlé ni àbí kí n gba àyín? Tí n bá ní gba àyín, ó ṣeé ṣe kí n já sí àbí wò láwọn bá yàrá já, bóyá ká já sí pálọ̀ àbí ká já sí ilé ìgbọ̀nsẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe kọ́ lé yín ni, ibi tẹ́ ẹ bá kọ́ lé yín, bẹ́ẹ̀ bá ṣe kọ́ báyìí, ibẹ̀ náà lẹ́ẹ̀ bá ibi tẹ́ ẹ bá fẹ́ bá jájá. Irú bí báyìí ní ìsìn báyìí lè gba bí jáde, mọ̀ bọ́ bá kó nínú. Abala bẹ́ẹ̀ yẹ̀wò láìsẹ̀ bẹ́ẹ̀ tá a wà níkànnì yìí, ìkànnì wo lẹ́ ń pè é? Kaftan Television Yorùbá, agbàràdà lọ́wọ́ alára, àfiṣọmọ alára lóore. Tàwa alára tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, Ọlọ́run ọba mi Èdùmàrè ni. Mo ti dágbàlá gbé yẹ̀wò. Ẹ mọ̀ pé èmi ò ní bá wọn hèrà tí ò ṣe kínni sí ọ̀lọ́mọ ẹgbọ́n ṣé èrà mọ́ lọ́mọ nínú ni. Àjànàkú mi kọjá mo rí nǹkan fìrí. Bá a bá ti rí ní báyìí, èèyàn kan erin ní lọ. Bẹ́ẹ̀ bá ti rí àǹtí kan àbí bọ̀dá kan tó ní, "Ah, it seems like the elephant I saw, it just passed by." Ah, ẹ sọ fún irọ́ ní pa ẹni kò nu ẹnu ẹnu ẹ. Ta ni mo bá nílé agbára lónìí? Mo bẹ́ẹ̀ nìkan gbà mo débi wọn ni àtàwà lẹ́ni wọ́n bá lé mi o, ọmọ awẹ́ wọn ni, ah, ṣé awẹ́lẹ́wà bí awẹ́ lójú àbí awẹ́ mú bó láti á ṣe? Ẹ jẹ́ nǹkan àlejò mi káàbọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ẹ nígbà ayé tiwọn, you see, àwọn àgbàlagbà ni, but now today we have ọ̀dọ́ ọ̀dọ́ langba ni. Ẹ̀yin náà dẹ̀ máa mọ̀ pé nǹkan ju nǹkan lọ, wọn ó pèdè ẹlẹ́mẹ̀wọ̀n ẹ̀sìn kúrò kalẹ̀.
Ẹ ṣeun, olóòtú.
Ẹ bá ń kí gbogbo ara lé.
Gbogbo ará ilé, mo kí yín o. Gbogbo olólùfẹ́ ètò yìí, mo kí yín. Túndé ló kọ tèmi, awẹ́ mi bàbá tó bí mi lọ́mọ, èmi lọ́mọ àyè òye ọ̀rá òlé ara, ọmọ ẹlẹ́rùtú èrùtú ìjà àrùyè àwíkù ń tẹ̀rù àwíyè ń tọmọ rárá jìsá, ọmọ ẹ̀kúrẹ́ mò sí oyè, ọmọ agbẹ́lẹ̀ mọ́dọ̀ omi mu.
Káàbọ̀ káàbọ̀.
Èmi lọ́kọ̀ àríkẹ́ onídìí ìlẹ̀kẹ̀, ọmọ ọlọ́lá oníbàdí àrán alẹ́ tóyìnbó òní eléjì àrà ni. Ẹ káàbọ̀ sórí ètò yìí, ẹ ṣeun dókítà.
Òyìnbó a máa léjì, ẹ máa léjì.
Èyí bá máa léjì bọ̀, ó ní tóyìnbó òní.
Ẹ kí wàá lè yìnbó.
Ẹ máa jẹ́ sọ fún mi.
Ẹnìkan lẹ́wọ̀n yìí o, ẹnìkan lẹ́wọ̀n yìí o.
Èmi ló yé.
Ẹ ti rí i pé mo ṣe kí ni, mo wọnú odò lọ tèmi ta wọn, mo wá lọ sísàlẹ̀ odò, mo bá olúwẹ̀rí níbi títí títí ń dá bí ẹdun tí ń rọ̀ bí òun àwòká àá ń bọ̀ láàrò kò sí téèyàn ò ní sọ pé kábíyèsí ńlẹ̀ ń bẹ̀ ń fẹ́ni tá a bá lábà. Mo bá ní olúwẹ̀rí, bóò ni mo fẹ́ mọ́kọ rẹ lọ? Ó ní, àá, Dókítà Ọlámídé o tó bẹ́ẹ̀. Mo bólúwẹ̀rí jà, mo dólúwẹ̀rí. Olúwẹ̀rí wá wò mí ṣùṣù, ó nígbà tó bá mi jà tó dá mi, àtèmi àtomi àtọkọ mi lájọ ṣe kí ni lájọ dórí ètò. Mo ní ọ̀hún fomi lẹ̀, ìwọ náà dúró jẹ́ ń gbọ́kọ rẹ lọ. Ọkọ rẹ mo gbé wá lónìí. Tá kí ló kọ ilẹ̀kùn rẹ́rẹ́ káwọn èèyàn ó lè mọ̀?
Túndé ló kọ mi, Awẹ́ ń bàbá tó bí mi lọ́mọ.
Ọmọ ìlú ní?
Awẹ́ Ọlátúndé, ọmọ ìlú Iléṣà ni mí.
Nípínlẹ̀ Ọ̀ṣun.
Nípínlẹ̀ Ọ̀ṣun.
Ọ̀dà ẹ, kí lẹ wá yàn láàyò? Iṣẹ́ wo lẹ ń ṣe gan-an?
Iṣẹ́ tí mò ń ṣe pọ̀ o,
Ọ̀nà kan wọjà.
Ọ̀nà kan wọjà.
Kì í ṣe bíi tàbújá, ká máa wọjà l'Àbújá.
Ọ̀nà kan wọ Àbújá gan.
Mo ọjà kan l'Àbújá, ọ̀nà kan péré lọ́wọ́ bẹ̀, wọ́n ṣe géètì sí. Bóyá ká sọ pé òwúyà ayé àtijọ́.
Ọmọ bóyá òwe ayé àtijọ́ náà nù.
Ẹ̀sùn ńlẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan mò ń ṣe, mo máa ń kéwì.
Òde ní.
Lédè òyìnbó, ìyẹn táwọn elédè Gẹ̀ẹ́sì ń pè ní poetry, mo máa ń ṣèyùn. Mo tún máa ń kéwì.
Lédè Yorùbá.
Lédè Yorùbá.
Ó di méjì.
Mo tún máa ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀.
Ká darí ayẹyẹ.
Ká darí ayẹyẹ.
Ó di mẹ́ta.
Ìyẹn ò ní pé ká máa darí ayẹyẹ, mo máa ń ṣèyùn.
Ó di mẹ́ta.
Mo tún wá máa ń tẹ nǹkan.
Kí lẹ̀ ń tẹ̀ o?
A máa ń tẹ nǹkan.
Kí lẹ̀ ń tẹ̀? Ah, èmi àwọn láìkẹ́ kí lẹ̀ ń tẹ̀? Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ aṣọ ọ̀là ló padà wọlé àlùkù sí o.
Àwọn elédè Gẹ̀ẹ́sì àmọ́ pè ní printing.
Ẹ printing, ẹ máa ń tẹ̀wé.
Ẹ máa ń tẹ̀wé. Kì í ṣèwé nìkan, bá a bá níwèé àti already àti gbèsègbè kan nù, àjò ráyè àti fẹ̀, a máa ń tẹ̀ nǹkan. Kò sí ìdá à ń tẹ̀.
Àtàlẹ́ àtọ̀sán.
Àtàlẹ́ àtọ̀sán, a máa ń tẹ ogbó rẹ̀ pọ̀ ni, a máa ń tẹ̀ gan.
Ẹ̀yin ó jẹ́ kí n mọ̀ pé ń tẹ̀.
Ẹ wo, mo máa ń tẹ̀ nǹkan.
Gbogbo ẹni bá ń tẹ̀ nǹkan yìí sanra.
Mo máa ń tẹ̀. Wọ́n ní máa tẹ̀, wọ́n ní máa tẹ̀ ni, kì í sẹ̀mí ni.
Èwo ló wá ń fi hàn wáyé?
Ẹ mọ mi ìbá fún wọn kọ́ mọ̀ Yorùbá ń kọ́ wọn ní nǹkan tó ẹ̀ dá ni.
Ọ̀dà ẹ lẹ́rẹ̀ o.
Ẹ ṣeun bá mi.
Ọ̀gá mi, ẹ jẹ́ ń béèrè báyìí, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ká kéwì. Ẹ ṣé ẹ mú wá látọ̀run ni, àbẹ́ ẹ̀kọ́, àbí Ọlọ́run kàn dídì bùn yín lẹ́bùn?
Bàbá ní parọ́ fúnra wa, kò sí ní tá a mú wá látọ̀run. Adélé ayé gbà ni, a sì délé ayé kọ́ ni. Ọ̀gá mi dáadáa Délédùmarè ó bá ń bùkún fún òun ni tíṣà mi, olùkọ́ mi ńgbà mo wà níléèwé ẹlẹ́kọ̀ọ́ gíga.
Ẹ kàwé ẹ̀kọ́ gíga? Fásitì.
Mo ka fásitì.
Ẹ sì wá ń yan àwọn sẹ́yìn láàyò.
Ẹ wo, ibi orí bá dání sí là á gbé.
Ẹ orí wo lọ́dà yín gbà bẹ́ẹ̀ dára yín bẹ̀. Àdàmọ̀ ń gbọ́ yín.
Bá a bá wò báwo pé bá a bá délé ayé ní ayé àtijọ́, wọ́n máa kọ́kọ́ wo àkọsẹ̀jayé ọmọ.
Wọ́n wá àkọsẹ̀jáyé tí yín báyìí.
Èmi lọ wo tèmi ni.
Fúnra ara yín.
Ìfúnra mi mo wò.
Mo ń gbọ́ yín.
Òun náà olùkọ́ mi níléèwé secondary, ìyún Gbóyèga Bámidélé, a máa ń pè Mr Bams. Àwọn náà wò mí sùnsùnsùn. Mo burú gan nígbà mo wà ní kékeré.
Yóò tiẹ̀ ti rí yín.
Àǹtí mi tí mo wá ń gbé lọ́dọ̀ rẹ̀ ló wá ń mú mi lọ sílé ìwé òun nìbàdàn lọ́hùn-ún, Eléwúrà Community Grammar School. Wọ́n wá ní, "Ẹ dákun, tíṣà tó bá burú jù ni mo fẹ́ jẹ́ ń fa ọmọ ìlé lọ́wọ́."
Ṣé ń gbọ́, ẹ̀yin òbí?
Bó ṣe lọ mú mi, wọ́n lè fà mí lé Ọ̀gbẹ́ni Bámidélé lọ́wọ́ nù.
Ọ̀gbẹ́ni Bámsì lọ́wọ́.
Nígbà tí wọ́n fà mí lé Ọ̀gbẹ́ni Bámidélé lọ́wọ́, wọ́n wá ní ipe kán máa mọ, ẹ dákun, ẹ bá mójútó.
Ẹ nà gidi ní.
Ẹ nà burúkú burúkú. Ló wá dọjọ́ kan ni wọ́n wá fẹ́ ṣeré àgbàṣàgà àbí àgbàṣàgà. Wọ́n fẹ́ ṣeré ọ̀hún, wọ́n wá fẹ́, wọ́n ní wọ́n ti kọ eré orí ìtàgé tá a fẹ́ ṣe ní, wọ́n á ní wá ṣe eré ọmọ burúkú bẹ̀ bá bọ̀ ibẹ̀. Wọ́n ní kí ló dé, ẹ rí èèyàn gidi, ẹ rí gidi.
Ẹ rí olówó gidi ṣe.
Èyí tí rí wọ́n ní lọ ṣe kí ní oje.
Bá tẹ̀ sí.
Bó ṣe bẹ̀rẹ̀ nù o.
Àti bẹ̀lẹ̀ ti bẹ̀rẹ̀.
Àti bẹ̀rẹ̀, mo ti bẹ̀rẹ̀ sí ní kọ́kọ́ ṣeré orí ìtàgé. Ló wá dọjọ́ kan ló wá ní principal wa.
Ìyún olùkọ́ àgbà.
Olùkọ́ àgbà wa, ọ̀gá olùkọ́ àgbà wa ní iléèwé mi, wọ́n wá ní wọ́n fẹ́ gbé wọn lọ iléèwé mi àbí wọ́n sì fẹ́ fẹ̀yìntì ni. Wọ́n wá ń kọ ewì lédè òyìnbó. Ọ̀gá mi ló kọ́ èyí ò ní ọdún 2006. Wọ́n wá ní kémi wá kí n wá kà nkárí nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀ ìmọ̀ agbẹ́rùgbèsọ náà ni yíyí là lè ṣe.
Kò sí bá a lè ṣe. What God cannot do
Mo ṣe gbẹ́rù ní, mo gbẹ́rù, mo wá kà á dáadáa lọ́jọ́ náà lọ́hùn ní wọ́n bẹ̀rẹ̀ sí ní mọ́ mi lówó lójú àgbo. Wọ́n wò pé owó bẹ́nu gíní.
Nù kí ẹjẹ́ àtẹ̀wá.
Làlá ọmọ Ìjẹ̀ṣà mímí, mo fẹ́ràn owó lọ́pọ̀lọpọ̀.
Alága yóò tiẹ̀ ti rí ẹyin bẹ́ẹ̀ máa ń tẹ̀ nǹkan.
Bí mo ṣe sáré ṣe kinní nù, wọ́n ní, "Ẹ dákun, ó mọ̀ ṣe kinní sí." Wọ́n ní ẹ kò sí wàhálà, wípé Àwọn kọ́ mi bí ń ṣe máa kọ́. Mo ṣe bẹ̀rẹ̀ sí ní kọ́nu o, mo ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú títí poetry nu.
Láti 2006.
Six, bẹ́ẹ̀ ni.
Ìyún lápá abẹ́yún. Ẹ̀ẹ̀kejì, ọ̀rọ̀ sísọ yìí wá ń kọ́, ṣé tẹ́ ẹ yàn láàyò yìí, ṣé ẹ kọ́ yìí náà ni àbí?
Ọ̀rọ̀ sísọ mo kọ náà ni. Ọlọ́run tún lo ọ̀gbẹ́ni Bámidélé, Mr Bams, fún mi. Bá a bá ń ṣe co-curricular activities nígbà náà lọ́hùn níléèwé girama, ẹ rí i pé wọ́n wàá pè mí pé ọmọ àwọn ìwọ ni wàá darí rẹ̀. Torí bẹ́ẹ̀ mo ṣe máa ń sọ fáwọn ọmọdé, ẹ dákun, ẹ̀yin òbí, ẹ máa fà àwọn ọmọ yín lẹ̀.
Ntí a bá mọ̀ ọ́ ṣe.
Ẹ jẹ́ inú ṣe bí mo ṣe sọ bí mo lè kúrò lé ní àárọ̀ kùtùkùtù bíi 7, mo ti relé ìwé, bí n bá máa bọ̀ lé 5 o'clock.
Aago Ẹgbẹ́ rẹ ti dé láago 2, ìgbà yẹn sì rí aago 2 lọmọléèwé ń jáde.
Ẹni ló ń ṣe, èmi ló ń ṣe léèwé. Bẹ́ẹ̀ni.
Kódà bí Aago 2 kan lọmọléèwé ń jáde mọ́.
Kò bá dé ìsìn.
Ọmọléèwé tó bá tiẹ̀ jáde láago 2, bóyá wọ́n lè fowó sùn.
Wọ́n lè ní kò ní ìsanwó rẹ̀. Ẹ mọ̀ báwa ní "Ah, èmi ló ń ṣe, mo wà pẹ̀lú Mr. Bámidélé ni wọ́n ń kọ́ mi ní kíníkà, ìwọ àti Mr. Bámidélé rẹ yìí." Ẹ mọ̀ bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní kọ, mo rántí ó dàbí pé bí n bá ní gbàgbé dáadáa, bí n bá máa rántí, SS2 ni mo wà tí mo kọ́kọ́ ṣe ètò tèmi Fáwọn ọmọ kíláàsì mi tó ń san owó wọlé.
fúnra yín.
Mo jáwèé, mo wá ṣe signature sí, wọ́n sì ń rà ń yà mí lẹ́nu títí dọ̀la bí n bá ti rántí. Inú kíláàsì kún bìbà.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Bá a ṣe bẹ̀rẹ̀ nu.
Tọ́, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ nítorí àkókò wa, ọ̀gbẹ́ni Awẹ́, tá a bá wá wò ó, irú àwọn iṣẹ́ tẹ̀ yàn láàyò yìí àti bí kẹ́ ẹ mọ̀ tẹ̀ nǹkan tẹ̀ nǹkan yìí náà, èmi náà ṣe láti secondary school náà yín, iléèwé girama lẹ ti ń tẹ̀ nǹkan.
Kí n máa tẹ̀ nǹkan, ẹsẹ̀ rí iyún tí iyún ń wà lára. Ọlọ́run, ẹ wò ó, Yorùbá máa ń ní pé wọ́n ní kíní kan ò kan tàánú, ẹni Olúwa bá rán sí ni ní ṣe Àjùmọ̀bí ò kan tàánú.
Àjùmọ̀bí ò kan tàánú. Ẹ ń bá ẹni Ọlọ́run bá rán sí
ẹni Ọlọ́run bá rán sí yàn ní ṣe ni
Èèyàn lè máa bó lówó gbé kó lówó má ṣe é láàánú.
Bẹ́ẹ̀ni.
Èèyàn sì lè máa ṣiṣẹ́ lọ́dọ̀ olówó kó má wò ó. Kéèyàn má wò olówó òun bí ẹni tí ò da.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run rán sí ọ ni.
Ẹ̀sùn lẹ̀.
Sẹ́ẹ̀rí, mo gbé lọ́dọ̀ àwọn kan nìbàdàn, àwọn èèyàn bí èèyàn ni wọ́n, áńgẹ́lì tọ́lọ̀ rán sí mi ni wọ́n. Àwọn Òtúyẹmí family, Ọlọ́run bùkún wọn.
Àmín.
Sẹ́ẹ̀rí, bí mo ṣe parí secondary school, wọ́n wá ní ẹ mọ́ bọ́ lọ́dọ̀ àwọn lágbájá, wọ́n á mọ̀ kọ́ bọ́n ṣe máa ń tẹ̀ nǹkan.
Ìyẹn sì bíi ká tẹ̀wé, ká tẹ fún, ká tẹ gbá, ká tẹ ká tẹ.
Ṣé ẹ rí nǹkan tó pẹ̀ sára aṣọ tẹ̀ wọ̀?
Ẹ lè Ẹ máa ń tẹ̀.
tẹ̀. Grammy náà máa ń pè é. A máa ń tẹ̀.
Tọ̀.
Ìyẹn mo fi bẹ̀rẹ̀. Ẹ mọ̀ bí mo ṣe wá ń ṣe ń gbà náà lọ́hùn, bí n bá ti gbowó, ẹ mọ̀, máa kó fún wọn nílò lò ó. Ẹ mọ̀, wọn ò gbá lọ́ọ̀ mi.
Ó wá fún yín ní.
Òun ni ó wá mú àwọn nǹkan tí ti ń bẹ lára tipẹ́tipẹ́, ló wá mú jáde.
Ó mú jáde. Ó yẹ jẹ́ ń béèrè báyìí, ǹjẹ́ ẹ lè wò wípé ìwé tẹ́ ẹ kà ó ní agbọ̀n kan gbòógì tó ti wúlò fún inú àwọn iṣẹ́ tẹ́ ẹ ń ṣe yìí, àbí ìwé ìhun kan ó kàn wà bẹ́ẹ̀, ó kàn lọ, ìwé tẹ́ ẹ kà?
Ọlọ́run ó bùkún Jìgá Àkàlà.
Àmín.
Pírẹsẹ́ńtà tó skin gbàfikùn yẹn bẹ ẹkùn ọkọ ìyá àfẹ́ bàbá àbèjì fúnra ẹ̀. Yẹmí Ṣòǹdé mò ń wí. Yẹmí Ṣòǹdé ń ṣètò nìbàdàn lọ́jọ́ náà lọ́hùn, nígbà tí mo ti ń ṣiṣẹ́ bí mo ti ń tẹ̀ nǹkan nìbàdàn náà. Mo wá pè sórí ètò lọ́jọ́ náà lọ́hùn, mo wá sọ̀rọ̀ lórí ètò wọn. Wọ́n wá ní kí n máa bọ̀ lórí ètò wọn lọ́sẹ̀ kejì, ìyún lọ́sẹ̀ tí ń bọ̀. Bí mo ṣe wá lọ bẹ̀, mo wá pàdé obìnrin kan lórí ètò náà lọ́hùn. Ó béèrè lọ́wọ́ mi, ó ní kí ló kọ rẹ̀? Mo lọ́mọ Awẹ́. Ó ní so o ti parí iléèwé gíga ni? Mo ní rárá o. Ó ní kí ló fẹ́ study, kí ló fẹ́ lọ kà? Mo ní mo fẹ́ ka mass communication. Ìyá òun sọ̀rọ̀ kékeré lọ́jọ́ títí dọ̀la mi ìdáyàn mọ̀ mọ́, ṣùgbọ́n òun ló wá gbọ́dọ̀ ń lò fún mi ti tọ́pasẹ̀ mi. Ó wá jẹ́ kí n lọ gba ìwé tí mo kọ́kọ́ kà, mo kọ́kọ́ lọ ka Yorùbá àti linguistics l'Adékúnlé Ajásin University. Kò wá sówó tí fi Tẹ̀wájú.
tẹ̀wájú.
Ẹ̀gbọ́n mi kan nílùú Àbújá ń bí wá pè mí, àbúrò ìyá mi ni, kọ́nà ń fọ̀rùn kẹ́.
Àmín.
Ló wá pè mí, ló wá ní bọ́ọ̀bà wá kàwé l'Àbújá o, ṣùgbọ́n èyí tó ń kà tó ń pè ní Yorùbá àti linguistics, banking and finance ló ṣe èlò náà mọ̀ fún yín bá ń ka Yorùbá.
Nǹkan tó sì wù nínú, mo fẹ́ràn Yorùbá lọ́pọ̀lọpọ̀, mo fẹ́ràn àṣà àti ìṣe Yorùbá, ṣùgbọ́n ẹ mọ̀ ò lówó.
Olówó ń sọ̀rọ̀ Láìdí àdíyàwó
Olówó ń sọ̀rọ̀. àdíyàwó ló ní. Mo ṣe tẹ́, kò sí wàhálà. Mo wá bẹ̀ wọ́n, mo ní ẹ wo, ẹ jẹ́ nǹka Yorùbá, English. Bí mo ṣe lọ Èdè Gẹ̀ẹ́sì mo kà ní uni Àbújá.
ṣe English.
Bí mo ṣe kà tán, bàbá ní pé só ní nǹkan ṣe, òótọ́ ni, ẹ má jà parọ́ tanra wa dán. Ẹ̀kọ́ ṣe kókó, ó ṣe pàtàkì. Mi ní kò fi jẹun, ṣùgbọ́n bó o bá ti ní, bó o bá ti lọ ní ìwé, Tí ó yàtọ̀, yóò yàtọ̀ gidi gan.
tí ó yàtọ̀. Tó ẹ wò ó, àkókò yìí ń lọ, ọmọ làgà, ẹ̀yin náà rí i pé ọlágbára á pọ̀. Èmi ọmọ sọ fún yín pé Dókítà Ọlámídé, bọ́lọ́run ṣe ṣẹ́gi ọlà fún mi nínú ọ̀rọ̀ sísọ lónìí, kò sẹ̀yìn àwọn èèyàn, kò sì sẹ̀yìn bàbá tó bí mi lọ́mọ, bẹ́ẹ̀ kò sẹ̀yìn àwọn olùkọ́ tí ó kọ́ mi. Ẹ wá dákun, ẹ̀yin náà gbọ́ wípé ńgbà tí ọ̀gbẹ́ni Awẹ́ ń sọ̀rọ̀ ní ìsìn, ó ń dárúkọ àwọn kan, àwọn kan. Ìwọ náà béèrè lọ́wọ́ ara rẹ, ǹjẹ́ o láwọn èèyàn tí wọ́n lè dárúkọ rẹ pé mo ti pasẹ̀ lágbádá là?
Bẹ́ẹ̀ni.
Àkọ́kọ́ nu. Ọ̀gbẹ́ni Awẹ́, àbí kílẹ̀ ni mo sọ?
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé wọ́n là lóòótọ́, ṣùgbọ́n ta ló tara rẹ là?
ta ló tara rẹ
Kì í ṣe kéèyàn ò lówó, kì í ṣe kéèyàn ò lọ́rọ̀. Èmi á máa sọ pé lónìí ń bí adé yìí, bí kú bá pojú mi dé, àárẹ̀ àwọn tí ó sọ pé, "Ah, dókítà ló jẹ́ ń ṣe àwo orin mi àkọ́kọ́." Àárẹ̀ èèyàn tí ó sọ pé, "Ah, ọpẹ́lọpẹ́ dókítà, òun ló jẹ́ kí n di sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò." Àárẹ̀ àwọn tí ó sọ pé, "Ah, bí ó bá sí dókítà, ah, ayé mi ìbá ti bí bẹ́ẹ̀ sì rèé." Kì í ṣèmi, àmọ́ wọn ọba tá a ní tó rò pé òótọ́ nǹkan kan bọ̀dá mi, kọ́lọ́n bá ń dá bọ̀dá mi sí, bọ̀dá Gbémisọ́lá, bọ̀dá Gbémisọ́lá, ó ní, "Dókítà, bọ́ ọ bá fẹ́ fún ìyá rẹ lówó, tètè máa fún un ní ìsìn, jọ́ ọba ní ₦20, jọ́ ọba ní ₦10, má dùn ó dìgbà tó bá pọ̀ o, torí kèé pọ̀."
Kì í pọ̀.
Ọ̀dà ọ̀gbẹ́ni Awẹ́, mo ti gba àwọn èèyàn níyànjú láàrin ìṣẹ́jú 2, láàrin ìṣẹ́jú 2, mo fẹ́ kẹ́ ẹ bá mi gba àwọn èèyàn nímọ̀ràn, ṣùgbọ́n kẹ́ ẹ tó pa àwọn nímọ̀ràn, ṣé iṣẹ́ tẹ̀ ń ṣe yìí ṣó ṣe é fi lọ́mọ lọ́wọ́?
Bẹ́ẹ̀ni bá. Iṣẹ́ tí mò ń ṣe ṣe fi lọ́mọ lọ́wọ́. Mo lọ́mọ obìnrin kan. Mo kì í ṣe pé mo fẹ́ fi tìpátì kúùkù fi lé lọ́wọ́. Ó ní bá a ṣe máa ń ṣe ipe ìwọ náà mọ̀ ọ bọ̀, bá a bá ti ń lọ sí Abuja Literary Society, mọ̀ ọ tẹ̀lé mi, wàá mọ̀ gbọ́ bọ́ ṣe ń kàwé, bá máa gbọ́ báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀, bọ́ ṣe ń jó. Èyí tó bá wù ọ́ ń bẹ̀ ni o múlò. Bó bá sì sọ pé ìyún nǹkan ló fẹ́ ṣe, pé sọ adájọ́ ló fẹ́ ṣe, Why not?
nìṣó ńlẹ̀.
Ọ lọ ṣèyún náà ni sóye yín. Ṣùgbọ́n iṣẹ́ tí mò ń ṣe, ó ṣe é fi lọ́mọ lọ́wọ́. A dẹ̀ gbọ́dọ̀ fi lọ́mọ lọ́wọ́. Ìdí ni wípé àṣà Yorùbá ò gbọ́dọ̀ parun.
Tọ̀ tọ̀.
Ká má jẹ́ káṣà yóò parun, ó yà á fi lọ́mọ lọ́wọ́.
Ọ̀dà, ẹ jẹ́ kí n wá wò báyìí lábala bí ẹ ti ń ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn mọ́ra wọn yìí. Nígbà tẹ́ ẹ kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀, ẹ ti là wá lọ́yẹ̀ pa àwọn èèyàn ṣùgbà yín.
Wọ́n ṣùgbọ́n.
Ẹ wá bá mi béèrè lọ́wọ́ àwọn òbí tí ń bẹ ńlé, ṣé wọ́n ń ṣùgbà àwọn ọmọ wọn náà? Ẹ kejì, ẹ wá bá mi là wọ́n lọ́yẹ̀ àtàwọn ọmọ tí wọ́n wá lẹ́bùn, ṣùgbọ́n tó yẹ pé mo fẹ́ di dókítà, mo fẹ́ di adájọ́, àwa náà ṣe ń gbà kan. Ẹ bá mi là wọ́n lọ́yẹ̀ bí wọ́n ó ṣe rìnrìn, bí wọ́n ṣe lè rìnrìn àjò wọn ní fẹ́rẹ́ńjógí tó máa gbé pè.
Iṣẹ́ rí, òótọ́ ọ̀rọ̀ bẹ̀rẹ̀, bá a bá wà ní kékeré, nǹkan kan wà táwọn eléyìnbó máa ń pè ní epiphanies. Epiphany ni wípé bó bá wù ọ́ lónìí wípé dókítà mo fẹ́ dì, bó bá dọ̀la ó lè yàtọ̀. Bí ṣe máa ń yàtọ̀ ni. Bó bá dòní, ọmọbìnrin tó nàpa báyìí mo like, tó rí bí ọ̀pá àjọ, bó bá dọ̀la ó lè jẹ́ èyí tó rọ̀bọ̀ ní ó mọ̀ wù ọ́.
Ó mọ̀ wù ọ́.
Bẹ́ẹ̀ ni ilé ayé ṣe rí.
Tọ̀.
Bẹ́ẹ̀ ẹ jọ̀wọ́, ẹ̀yin òbí wa, bẹ́ẹ̀ bá ti láwọn ọmọ yín, nǹkan tẹ́ bá ti ń ṣe lọ́pọ̀lọpọ̀, tẹ́ bá ti rí pé nǹkan bẹ́ẹ̀ bá ti kó àwọn irin iṣẹ́ jọ báyìí, ẹ kàn rí pé ilé yóò sànà mú máìkì ni yóò sànà kọrin inú ilé ni tí yóò mọ̀ jó, ẹ ti mọ̀ pé apá abẹ́ ò ní lọ.
Ní lọ.
Ẹ filẹ̀, ẹ mọ́ fi tìpátì gùnkùn mú pé ẹ èmi ò ka, èmi ò ṣe dókítà, mo gbìyànjú títí títí tí wọn ò mú mi ní OAU, Àfi kó ṣe kò dá o, torí bó bá dọjọ́ iwájú, ẹ wò ó, mo sọ fún ẹ̀gbọ́n mi tó ṣaláìsí o, mo ní ṣé mo fẹ́ lọ mọ́ pa wọ́n lẹ́rìn ní báńkì náà ní n bá débẹ̀, èmi mo fẹ́ mọ́ sí Frustration ni ó pa mí.
Àfi kó mọ̀. Àbí?
Òótọ́ ọbẹ̀ nu.
Ètè mi ti ní láìkí kéèyàn máa jókòó sójú kan.
Èmi kí n sàmọ́ rìn kiri ní ìgbóná, kí n sàmọ́ sọ̀rọ̀ báyìí.
Ẹ ṣe tàwọn ọmọ.
So gbogbo ẹ̀yin ọmọ tẹ̀ ń gbọ́ mi lórí ètò lónìí, mo fi Olúwa ọba bẹ̀yìn, gbogbo ẹ̀yin tá a jọ jẹ́ sàwáwù, gbogbo ẹ̀yin tẹ́ ẹ kéré sí mi, ẹ wò ó, kò sí ohun tó ju ká fọwọ́ wa ṣiṣẹ́ lọ. Láyé tá a wà yìí, ní generation tá a wà yìí, káta tètè ṣe kó tètè wá, wọ́n ní ṣé o ti cash out?
Ṣaṣẹ́.
Ó ti ṣaṣẹ́, ń ṣaṣẹ́ ṣaṣẹ́ kọ́ ni ó ṣe o, torí pé ṣó o lè fi ṣaṣẹ́ tó ń ṣá, ṣó o lè fi lé mọ́ lọ́wọ́?
Àkọ́kọ́ nù.
Àkọ́kọ́ ọbẹ̀ nu.
Ẹ̀ẹ̀kejì, bọ́ bá dájú ẹ lójú.
Báwo ni ó ṣe jẹ́?
Kí wọ́n fi lọ̀ ọ́. Ó kọ tí ìràn rẹ ti ń bí ìdìbò tí wọ́n ti ń mọlé mọlé bọ̀ sí èsè wọ́n lọ́ padà bàjẹ́ báyìí.
Bàjẹ́, ẹ mọ̀. So nítorí bẹ́ẹ̀, mo fọlọ́run bá bẹ̀ ọ́, mọ̀mọ́ wàgò aláàgọ́ ṣiṣẹ́. Nígbà mo wà níléèwé, ẹ wò ó, ah, ìgbà tẹ́gbọ̀n mi ń kú, ìyà jẹ mí díẹ̀, mo fọ bọ́ksà sí classmate mi dánwò kí n lè léléèwé. Ṣùgbọ́n èmi rèé lónìí, adúpẹ́ lọ́wọ́ aláwòrán bí ibi tó gbé mi dé, ojú ò tì mí, kò yé yín. Bẹ́ẹ̀ ni mo ti fẹ́ jẹ́ ẹ dákun, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ̀jẹ̀ á ṣe bó ṣe yóò rí.
Ẹ wo, ẹ jẹ́ ń dókè lọ́run, bá a bá ti dé ní ìsìn ní ìsìn ní ìsìn ní ìsìn náà ni. Mo ti rí pé ẹ ti ń pè, àbí èwo ni mọ́mì? Ẹ jẹ́ á lọ sókè lọ́run ká sẹ́mi mu àtẹ̀mí àtàlejò mi. Ẹ gbé wáìnì wá ni àbẹ̀wò ni ẹ ní ká lọ sẹ́ wáìnì mu? Ẹ wá gbé wáìnì wá sẹ́ wáìnì mu. Ẹ jẹ́ á lọ sẹ́mi mu lókè lọ́run, bá a bá ti padà dé, ẹ máa wá ṣe kíni, ẹ mọ̀ pé wọlé ní rabaji gan, ní skunkẹ́lẹ́ tótótó, ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí, ní firigidi fín. Dókítà Ọlámídé, mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọ̀dùn, mo ní kìnnì, mo ń lọ, mo ń bọ̀, mi ò tí ì di ọjà ẹ.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí.
Wọ́n yá lẹ́tọ̀ yìí o, ètò Daddy and Mummy.
Ṣọwọ́ ń yá.
Ètò yìí wà pa ó, olóyin ládùn o.
Ṣọwọ́ ń yá.
Pẹ̀lú Dókítà Àpọ́nbépo rẹ̀ o.
Ṣọwọ́ ń yá.
Èmi Tọ́pẹ́ ọmọ Aláàfin ọ̀run, Mo fọwọ́ sí i, mo fọwọ́ sí i.
Ọwọ́ ń yá. Ọwọ́ ń yá.
A tún fọwọ́ sí i, àfi gbogbo ara sí i o.
Ṣọwọ́ ń yá.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ ti gbọ́, àtúnfọwọ́ sí afẹsẹ̀ sí Tọ́pẹ́ ọmọ Aláàfin ọ̀run nu. Ẹ̀yin náà tún rí wòlíì àgbà tó sọ pé ẹ máa wo Ṣọwọ́ yá àbí, àti wòlíì àgbà àti Tọ́pẹ́ ọmọ Aláàfin ọ̀run tó fi mọ́lẹ̀ kan rẹ̀ mí lẹ́pẹ́ Amos, gbogbo wọn pátápátá náà ni wọ́n gbádùn Ṣọwọ́. Ẹ̀yin náà mọ̀ pé àti gbé wọn wá rí náà. Àwọn èèyàn tiẹ̀ ti ń pè, ẹ dákun, ẹ jẹ́ àṣẹ pápápá torí àkókò, ẹ sì tún jẹ̀bùn. Ọ̀gbẹ́ni Awẹ́ ní òfin yín lẹ́bùn, kì í ṣe mi. Ẹ lóò, Ṣọwọ́ ń yá.
Hello.
Ṣọwọ́ ń yá.
Ṣọwọ́ ń yá o.
Ọwọ́ ń yẹ ẹ̀sìn òdúrà mi.
Orúkọ mi ni Pásítọ̀ Israel Adéwùmí láti ìlú Niger.
Láti Iléṣà lọ́hùn lọ́hùn.
Láti ìlú Niger.
Láti ìpínlẹ̀ Niger, mò ń gbọ́ yín bàbá, ẹ ṣeun.
Ok, tó ẹ mo kí ẹni tí ẹ gbé wá.
Olúwa ṣeun.
Wàhálà, ìmọ̀ràn tó fún wa, ìmọ̀ràn gidi ní bá.
Bàbá ẹ̀ mà tí gbàdúrà fúnra yín. Ẹ gbàdúrà kan fúnra yín, ẹ gbà kan fún ìdílé yín, ẹ gbà kan fáwọn ọ̀tá yín náà.
Tó ní orúkọ Jésù, Ọlọ́run wà pẹ̀lú iléeṣẹ́ yẹn.
Àmín o.
Ní orúkọ Jésù, Ọlọ́run dúró ti iléeṣẹ́ náà.
Àmín o.
Kò ní jóná.
Àmín o.
Ẹ̀ẹ́dẹ̀ ń ṣiṣẹ́ bẹ́ẹ̀, ẹ̀mí kàgbákò.
Ẹ gbà tàwọn ọ̀tá yín. Àmín.
Tó lórúkọ Jésù, inú ilé tèmi náà yóò tòrò.
Àmín o.
Bí mo ṣe fẹ́ kó rí fún yín, kó rí fún èmi àtàwọn ọmọ mi.
Àmín o.
Jésù Olúwa wa.
Àmín. Ó yá, ẹ tẹ̀wájú.
Àmín, àmín lórúkọ Jésù. Ẹ pẹ̀lẹ́. Àwọn nọ́mbà oníbẹ̀ńlẹ̀.
Láti kìíní sí kẹwàá ni.
Láti kìíní sí kẹwàá, jẹ́ mú nọ́mbà 1.
Ìbéèrè àkọ́kọ́, nọ́mbà 1, ẹgbẹ́ ohun tó sọ sà. Ẹ parí òwe yìí. Ẹ parí òwe yìí sà.
Okay.
Àjákò adé kì í ṣẹgbẹ́ dash.
Ẹ́?
Àjákò adé kì í ṣẹgbẹ́ dash.
Àjẹkù adé kì í ṣẹgbẹ́ mọ̀kúnnù.
Adé. Bàbá, ẹ ṣe tùkùtùkù tó tó.
Ẹ́?
Ẹ ṣe ẹ ju fóònù yìí sílẹ̀ kẹ́ wá ṣe tùkùtùkù tó tó. Mo fọwọ́ bojú mi tó sọ o.
Tìkùtìkù tí ń sún.
Ẹ ṣe bàbá, mo fọwọ́ bojú mi kí n tó sọ wọn rájàrájà sí o. Ẹ yóò bá ní àjákù adé kì í ṣẹgbẹ́ 40 fìlà onídẹ. Àjákù adé kì í ṣẹgbẹ́ 40 fìlà onídẹ. Ẹ jẹ́ ń gbẹ́ lòmíì. Hello, hello.
Ẹ káàárọ̀.
Ṣọwọ́ ń yá o.
Ọlọ́wọ́ ń yá o.
Ta là ń bá sọ̀rọ̀ láti bo?
Ọlámìkan Dáúdà láti Ọ̀bá Ilé.
Láti Ọ̀bá Ilé nípínlẹ̀
Ọ̀ṣun.
Nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ gbàdúrà kan fúnra yín, ẹ gbà kan fún ìdílé yín, ẹ gbà kan fáwọn ọ̀tá yín sà.
Ọlọ́run jẹ́ kó dára fún yín o.
Àmín o.
Iléeṣẹ́ yóò ní dàrú o, èmi gan ayé mi ò ní bàjẹ́ o.
Àmín ó yẹ gba tìdílé yín.
Ọ̀tá ìdílé mi ò ní bàjẹ́, ọ̀tá mi ò ní níṣẹ́ o.
Ah, ọ̀tá yín ò ní nísìmí, èèyàn Ọlọ́run mo sì pè yín o.
Ọ̀ ti fẹ́ràn ọ̀tá wọn rárá.
Ada, kí lẹ fẹ́ sọ fún ọ̀gbẹ́ni Awẹ́ o?
Mo gbàdúrà fún wọn pé wọ́n máa ní tẹ̀síwájú lágbára Ọlọ́run.
Àmín o, àmín o, àmín o, àmín o.
Iṣẹ́ wọn ò ní bàjẹ́ o.
Àmín o.
Kátúbọ̀ máa tẹ̀síwájú nínú iṣẹ́ tọ́lọ̀ ń gbé ilé wọn lọ́wọ́.
Tọ ọ̀dà, ẹ mú nọ́mbà kan láti ìkíní sí ìkẹwàá.
Nọ́mbà 3.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta, nọ́mbà 3. Kí ni Yorùbá ń pè ní àǹkàrà dòmídòdò?
Kí ni gbọ́n tí ẹ sọ sà?
Kí ni Yorùbá ń pè ní àǹkàrà dòmídòdò?
À ń kàrà. À ń kàrà. Ìgbà tí a máa fi ń dá nǹkan lẹ́lẹ̀lẹ̀ ni à ń kàrà.
Ẹ tún mọ dáadáa, ẹ ti gbà, ẹ tún mọ, ẹ tún mọ, ẹ tún mọ.
So à ń pe kinní kan igbá, à ń pe kinní kan ní igbá, wọ́n á máa fi gbá, wọ́n á máa fi lé nǹkan lẹ́lẹ̀ bí èkùrọ́.
Ẹ ti fẹ́ gbà tán. Àlọ́ kù díẹ̀, ó kù díẹ̀, ó kù díẹ̀ tíntìní, ó kù díẹ̀. Ọ̀dà, ẹ ju fóònù yín lẹ̀, ẹ fọwọ́ kan pàtẹ́wọ́ fúnra yín, kẹ fọwọ́ kan ṣe ṣùkùntùkùn tó tó. Ẹ̀fọ́ igbá tá a fi kólẹ̀ kì í ṣe gbá o, ẹ̀fọ́ rẹ̀ eléyìí tó ti fọ́ òun ni Yorùbá ń pè ní àǹkárá. Chai chai chai, dókítà Ọlámídé ńlọlàgbà ẹ̀ lóò ṣọwọ́ ń yá.
Ààrẹ mẹ̀kúnnù.
Kábíyèsí bàbá.
Wọ́n sọ wọ́n yá.
Kábíyèsí ọwọ́ yá bàbá.
Ààrẹ mẹ̀kúnnù wa.
Kábíyèsí sà.
Ìwọ nìkan ṣoṣo làárẹ̀.
Ẹ ṣeun sà.
Another one scatter you.
Thank you bàbá. Kábíyèsí Ọlọ́run.
Ìwọ la fi ṣe ajá rẹ.
Ẹ ṣeun bàbá.
Ọlọ́run wà pẹ̀lú ẹ o.
Àmín o.
Kò ní ṣètò lóhùn.
Àmín o.
Ọlọ́run tí ẹ o.
Àmín o.
Tòló kọ Yéṣu lè tèmi náà ní dàrú.
Àmín o.
Ọlọ́run wà pẹ̀lú ilé mi.
Àmín.
Jésù lọ wa. Àmín àmín.
Ẹ yẹ dákọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè káwọn èèyàn ó lè mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè káwọn èèyàn ó lè mọ̀.
Ìlú Mọ̀rígà mo ti ń pè ní ìpínlẹ̀ Niger State.
Nípínlẹ̀ Niger, ọba Niger.
Mọ̀rígà local government, Banji local government.
Ọba Yorùbá nípínlẹ̀ Niger kọ́nù.
State náà ní Banji local government.
Ẹ ṣeun bàbá, ẹ yẹ bá mi béèrè ìbéèrè àti ẹ sọ nǹkan fún.
À ń gbádùn ẹni o, ọlọ́ba gbọ́ olóòṣù wà pẹ̀lú ẹ tó ní ṣètò ní o.
Àmín o.
Ọlọ́ọ̀dẹ tí ẹjọ́ tá a bá bá jẹ́wọ́ ilẹ̀ ewé ìyèlú ẹ lórí àgbègbè apáta láwàá.
Àmín o, àmín o, ẹ ṣeun bàbá, ẹ ṣeun bàbá. Ọ̀dà, ẹ dáhùn ìbéèrè kan.
Ìbéèrè kan, ọ̀dà lámú kẹwàá.
Ìbéèrè ẹlẹ́kẹ̀wá, nọ́mbà 10. Tí Yorùbá bá sọ wípé lékèlékè ni èèyàn, kí ni ìtumọ̀ rẹ̀? Kí wọ́n pé lékèlékè ńlágbájá, kí ni ìtumọ̀ rẹ̀?
Wọ́n sọ pé lékeleke léèyàn, ìyẹn ni pé ẹni tí ó wà tí ìwà rẹ̀ da tó funfun.
Ẹni ìwà rẹ̀ da tó funfun. Bàbá, kó láti àṣì rẹ̀.
Ẹni tí ìwà rẹ̀ da tó funfun, tí ìwà rẹ̀ ní wúlò láwùjọ.
Ṣé màá lè sọ pé kí kábíyèsí kábíyèsí ọ̀dà, èmi ò lè sọ pé kábíyèsí.
Ààrẹ wa ní kábíyèsí. Ààrẹ wa ní kábíyèsí, ẹ̀yin ní kábíyèsí.
Ọ̀dà bàbá, ẹ ṣe bàbá, ẹ má ṣe ṣòkòtòkò sóǹsùn, ẹ má ṣe ṣòkòtòkò sóǹsùn, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ ṣe bàbá. Bí a bá wò lóòótọ́, ọ̀gbẹ́ni Awẹ́, káwò pé ẹni tí wàá rẹ̀ funfun òun ni lékèlékè, àmọ́ kì í ṣe bẹ́ẹ̀ o. Ẹ rí i pé nǹkan méjì ní lékèlékè ní. Ó ní funfun lóòótọ́, àmọ́ bẹ́ẹ̀ bá tu ìyẹ́ ara rẹ̀, inú rẹ̀ kí ni o? Dúdú ni. Ẹni tó dá ń ta tí ọ̀dà ń lé ni Yorùbá ń pè ní lékèlékè. Adáńtà má dà ń lé, yóò sojú ayé, àmọ́ inú rẹ̀ chai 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 chai, ó burú jáì. Ẹ̀ lóò ṣọwọ́ ń yá. Ṣọwọ́ ń yá o.
Hello.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀.
Àti yín ilẹ̀, Dókítà Lámìdí.
Yes sir, tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Ẹ bá sọ̀rọ̀, Ọlátúnjí lè ń bá sọ̀rọ̀ láti Bayelsa.
Láti?
Bayelsa.
Láti Bayelsa.
Ó lọ gbàdúrà kan fúnra yín, ẹgbà kan fún ìdílé yín, ẹgbà kan fáwọn ọ̀tá yín.
Ẹ ṣe wọn o. Ẹni.
Ẹ gbàdúrà kan fúnra yín, ẹgbà kan fún ìdílé yín, ẹgbà kan fáwọn ọ̀tá yín sà.
Mo gbàdúrà fún ìdílé mi pé ìdílé mi ò ní bàjẹ́.
Àmín o.
Bá lọ́wọ́ Ọlọ́run.
Àmín o.
Mo sì tún gbàdúrà fún Iléeṣẹ́ Àti dókítà Ọlámídé.
Kaftan TV. Tọ̀.
Iléeṣẹ́ yóò ní ṣe náà o.
Àmì o, àmì àṣẹ Èdùmàrè.
À ń gbádùn ètò yín gan-an ni.
Ẹ ṣeun bàbá.
Inú wa sì ń dùn sí lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun. Ǹjẹ́ ẹ ní nǹkan kan fún àlejò mi, ọ̀gbẹ́ni Awẹ́?
Ẹni tá a ní fún ọ náà ò ju pé kọ́lọ̀ ọ̀bá lànà kọ́ wọn bá ní gbà fáwọn náà lọ.
Àmì o, àmì o.
Kọ́lọ̀ má padà lẹ́yìn wọn.
Àmì o. Ọ̀dà, ẹ mú béèrè kan láti kìíní sí kẹwàá.
Ìbéèrè láti
Ìkíní sí ìkẹwàá.
Ok, ẹ fún nọ́mbà 5.
Ìbéèrè ẹlẹ́ẹ̀karùn-ún, nọ́mbà 5, nọ́mbà 5. Irú èèyàn wo ni Yorùbá ń pè ní alágẹmọ remírere?
Rèmí rere.
Alágẹmọ.
Alágẹmọ. Ẹ wò ó.
Kí ni kìfà?
Ọ̀dà, ọ̀dà, ẹ̀yẹ ṣe ṣùkùtùkùtù tún.
Ẹ̀dá sùkùsùkùsù sí.
Ojú tì mí o, ojú tì mí, ojú tì mí, ojú tì mí. N ò ní dáhùn yín lónìí. Bọ́bá dọjọ́ 8 wọ́n tún mú wa. Ẹ lọ ṣèwádìí táyé Yorùbá ń pè ní alágẹmọ.
Alágẹmọ.
Ẹ yẹ wá sọ alágẹmọ ní lágbájá kí n tún mọ rẹ. Ọ̀gbẹ́ni Awẹ́, ẹ̀jẹ̀ á gbé mi. Hello, hello, àbá.
Hello.
Ẹ bá wa yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ sà.
Hello.
À ń gbọ́ yìí, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀.
Hello.
Hello sà, à ń gbọ́ yín sà o.
Ọmọ Kwara láti Kwara.
Ọmọ okùn ọ̀là láti Kwara, ẹ gbàdúrà kan fúnra yín, ẹ gbà kan fún ìdílé yín, ẹ gbà kan fáwọn ọ̀tá yín.
Láti Kwara.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀, tí móhùnmáwòrán lẹ̀ ń gbọ́, ó sì yẹ kẹ́ ẹ máa gbọ́ ti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ fi pè wá. Ẹ dákun, ọmọ okùn ọ̀là láti Kwara, ẹ ṣeun ṣeun, ìbànújẹ́ ò ní dé bá yín. Ọmọ lágbára pọ̀ láti ìpínlẹ̀ Kwara tó lọ. Ṣọwọ́ ń yá o, bàbá, ṣọwọ́ ń yá o. Hello.
Hello.
Hello, ṣọwọ́ ń yá. Ẹ ti rí ẹ yí ẹ ká nípa ẹ bá yí ilẹ̀ látọ̀dọ̀ yín ni ẹ rí wípé ẹ gbọ́ wa ketekete. Ẹnìkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Hello, ṣọwọ́ ń yá.
Hello, ẹ káàsán.
Ó ṣọwọ́ obìnrin, kábíyèsí ọwọ́ ẹ̀rọ ọmọ bá dé.
Ẹ káàsán.
Ẹ káàsán mà, táwọn ń bá sọ̀rọ̀ láti bò?
Olúwàbùnmi láti ìlú Àkúrẹ́.
Láti ìlú Àkúrẹ́, olóyè mẹ́kùn.
Bẹ́ẹ̀ni.
Kí ni kí n fún yín báyìí? Ẹ kọ́kọ́ pàtẹ́wọ́ fúnra yín náà pé ẹ ti ẹ̀ráyè wọlé tẹ́jọ́bìnrin àkọ́kọ́. Ẹ ṣeun. Ọ̀yà, ẹ gbàdúrà kan fúnra yín, ẹ gbàdúrà kan fọ́kọ yín, kẹ́ wá gbàdúrà kan fún ìdílé yín.
Mo gbàdúrà fara mi pé màá tẹ̀síwájú lórúkọ Jésù.
Àmì o.
Mo gbàdúrà fún ọkọ mi pé adé orí mi ò ní ṣí.
Àmì o, ẹ má sí o. Wọ́n ń gbọ́ yìí.
Èyí lọ àdúrà kẹta.
Ẹ gbà tọ̀tá yín, ẹ gbà tọ̀tá yín.
Ọ̀tá ò ní rí mi gbé ṣe.
Àmì o, àmì o. Ọ̀dà, ẹ kí lẹ ní fún àlejò mi, ọ̀gbẹ́ni Awẹ́?
Mo kí wọn pé wọ́n kú ìyànjú, Ọlọ́run máa tún agbára wọn ṣe, Ọlọ́run àti agbára wọn dọ̀tun.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o. Ọ̀dà, ẹ mú béèrè kan.
Ìbéèrè kẹfà.
Number 6, number 6. Kí ni ìyàtọ̀ láàrin àlọ́ àpamọ̀ àti àlọ́ àpagbè?
Okay. Àlọ́ àpamọ̀ ni àlọ́ tó máa ń pa bí tó dàbí ìtàn.
Bí ìtàn, mò ń gbọ́ yín.
Àlọ́ àpagbè ni àlọ́ tó máa ń pa bí eré òṣùpá, bí ta ló mọ̀ ọ́, bí àwọn sábà lọ́ àpagbè.
Kí ló kọ yín náà? Kí ló kọ yín? Kí ló kọ yín?
Olúwabùnmi.
Olúwabùnmi. Ah, ẹ bá mi sọ fọ́lọ́run kó bùn yín ní nǹkan, kó bùn yín ní nǹkan rẹ̀ mí.
Àmì, Olúwabùnmi ní nǹkan rẹ̀.
Àmọ́ ẹ kọ́kọ́ ṣe tùkùtùkùtùn.
Tùkùtùkù tó tó.
Ojú tì yí o, ojú tì yí o. Ọ̀gbẹ́ni Awẹ́, bó o lẹ ti rí sí?
Ẹ wò ó, ó sì kí n gbáfikùn yẹn bẹ́ẹ̀.
Ó pọ̀.
Ó pọ̀.
Ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní firigidi fìyìn.
Mo ń gbádùn ara mi lórí ètò yìí.
Kábíyèsí ọlọ́wọ́ bá mi, ẹjẹ́ àtúnjẹ́ lómi àwọn èèyàn kan. Dókítà wo sì gbé pè mí, ẹ má bínú, mo wà ń bì. Ẹ lóye, ṣọwọ́ yá, ṣọwọ́ yá o. Ẹ lóye, ṣọwọ́ yá o.
Ayabayaba àbá ẹ yí ẹ̀rọ mọ̀ọ́máwòrán yín lẹ̀, ẹlòmíín sì ń bẹ́ ń bẹ̀, wọ́n ti já wọn fúnra wọn. Ẹ lóò ṣọwọ́ ya. Hello.
Hello.
Hello, ṣọwọ́ yá mà.
Hello.
Hello, à ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín ni, à ń gbọ́ yín. Ẹ yí ẹ̀rọ mọ̀ọ́máwòrán yín lẹ̀, tí bá sì dobìnrin kejì tí ó tiẹ̀ pàtẹ́wọ́ fún ara rẹ̀, chai, ẹ̀bùn yín ò tó yín nìkan nìkan sẹ́yìn kẹ́bùn lẹ̀ ni. Ẹ lóò ṣọwọ́ yá o.
Hello.
Ṣọwọ́ yá o.
Hello.
Hello, à ń gbádùn yín.
Sọ́wọ́ yá.
Ọwọ́ yẹ ẹsẹ̀ òdúró, tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Láti Ṣẹ̀pẹ̀tẹ̀rí.
Ṣẹ̀pẹ̀tẹ̀rí ìlú ọ̀dájú.
Oníṣàkiri nípínlẹ̀ Ọ̀yọ́.
Mo mọ Ṣẹ̀pẹ̀tẹ̀rí dáadáa lẹ́gbẹ̀ẹ́ ọ̀gbọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí Ọlọ́run ọba mi Èdùmàrè, ibẹ̀lẹ̀ tí ń pè mí yìí.
Bẹ́ẹ̀ni, lágbára Ọlọ́run.
Ṣáì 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 ṣáì, kí ni kí n wá ṣe fáwọn èèyàn ẹ̀yin òkè ògùn báyìí? Ọ̀dà ẹgbàdúrà kan fúnra yín, ẹgbà kan fún ìdílé yín, ẹgbà kan fáwọn ọ̀tá yín sà.
Tọ́ Ọlọ́run tẹ̀mí síwájú pẹ̀lú àwọn fámìlì mi.
Àmín o.
Ọlọ́run ò sì ní jẹ́ lè ṣe yín ní ètò náà.
Àmín o.
Àwọn ọ̀tá mi náà kò rí rí nǹkan dáadáa gbé ṣe.
Tẹ́mi ti ẹ̀rọ pé èèyàn Ọlọ́run ní Ṣẹ̀pẹ̀tẹ̀rí, ẹ̀hún lẹ̀ dájú náà, ẹ dájú Ṣẹ̀pẹ̀tẹ̀rí. Ọ̀dà bàbá tẹ́ Ìlú àánú ní ọ̀dà Ìṣẹ̀pẹ̀tẹ̀rí ìlú àánú.
Ìlú àánú ni Ṣẹ̀pẹ̀tẹ̀rí. Bẹ́ẹ̀ni.
Ọ̀dà ẹ bá mi béèrè béèrè tàbí kẹ́ ẹ bá mi sọ nǹkan fún ọ̀gá mi tí mo gbé wá sórí ètò. Mo ń gbọ́ yín. Ṣẹ̀pẹ̀tẹ̀rí.
Tọ́ ọ̀gá ọ̀rọ̀ tí Ọlọ́run tó yí lọ bíbọ̀ wọn.
Àmín o.
Lọ́wọ́ ti ara ẹni.
Àmín o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà ẹ mú béèrè.
Kẹrin.
Nọmba 4.
Bẹ́ẹ̀ni, nọmba 4.
Àlọ́ o.
Àlọ́.
Olóró bímọ lóòjọ́, ọmọ olóró fìwà jọ ìyá rẹ̀, kí ni o?
Àlọ́.
Olóró bímọ lóòjọ́, ọmọ olóró fìwà jọ ìyá rẹ̀, kí ni?
Ata.
Ata. Ẹ pàtẹ́wọ́ fúnra yín sà, ẹ ju fóònù, ẹ la fóònù yín mọ́lẹ̀ kẹ́ wá pàtẹ́wọ́ pàpàpà.
Kí ló?
Ọ̀rẹ́ ni kí ni la fóònù mọ́lẹ̀?
Balẹ̀ ju fóònù lẹ̀ lásán.
Kẹ́lẹ́ ní ẹsẹ̀ àkókò yẹn ti lẹ ìpín ẹyọ kan péré lókun káàmì kúrò lórí ètò. Ẹ lóò ṣọwọ́ yá.
Hello.
Ṣọwọ́ yá sà.
Àwọn ya sọ́wọ́ ya.
Ọwọ́ yá ń bí iná ẹsẹ̀ òdúró tára ń bá sọ̀rọ̀ láti bo?
Ọ̀là ní láti Kwara.
Láti ìpínlẹ̀ Kwara, ọmọ òkun ọ̀la ẹ̀ ọ̀ya ẹ mú béèrè báwọn.
Mo ti ń gbọ́ yín báyìí.
Ó yẹ mú béèrè yín báwọn.
Nọ́mbà 10.
Wọ́n ti mú béèrè ẹlẹ́ẹ̀kẹwàá, ó ti lọ.
Ẹlẹ́ẹ̀kẹsàn-án gbọ́.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹsàn, ẹ parí òwe yìí sà. Àkùfì ní ti dáàṣì nítorí ìgbín dáàṣì. Àkùfì ní ti dáàṣì nítorí ìgbín dáàṣì.
Àkùfì ní dáàṣì.
Àkùfì náà ní ti dáàṣì nítorí ìgbín. Òwe ni.
Nígbà wà sẹ́nu kan yóò kú dé o.
Ìwé lẹ́ka ajé ọmọ òkun ọ̀lẹ́ sọ́ra yín wọ̀n láìpẹ́. Ẹ jẹ́ tukutuku tó ń tó yín ìgbà, ẹ jẹ́ tukutuku tó ń tó.
Àwọn òṣìṣẹ́ tukutuku tó ń tó
Ọmọ yà kẹ ẹ má là fóònù yìí mọ́lẹ̀, ọ̀dà ọ̀dà bọ̀. Káyọ̀sí.
Ẹlẹ́.
Ẹ jẹ́ ẹ máa dágbére, ẹ bá ń dágbére fáwọn aráalé, àkókò ti lọ.
Ẹ gbogbo aráalé, ẹ dákun, mo rọ̀ yín, ẹ mọ̀ wo Kaftan TV Yorùbá, ẹ mọ̀ wo ọ̀gbẹ́ni dókítà Ọ̀làmídé olórúkọ ìyá mi.
Ẹ ṣeun. Títí ọjọ́ mẹ́jọ bá jọ máa pàdé, agbẹ́ṣetán relé ìdárò, àlùkò ṣetán relé ìkẹfun, lẹ́kẹ̀lẹ́kẹ́ mi ṣetán ń relé ìkẹfun. Irọ́ mi ì relé ìkẹfun, mo ń lọ létí dé Kaftan TV fún mi. Samuel Olúbáyọ̀ Ọlámídé Òjò pátápátá pátá fẹ́rẹ́ kókò lu bàtàyà pátápátá apàpàtà lórí àpáta fẹ́ràn katápátá sẹ́nu ó jẹ́ra kátá tó sì lórí àpáta pátápátá alápàtà bínú sí alápàtà àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọ̀pọ̀lọpọ̀ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Ó máa yún mi, kí ló yún ẹ? Ètò Dókítà Ọlámídé Ṣọwọ́yà. Ǹjẹ́ títí ọjọ́ mẹ́jọ, ẹgbẹ́ polówó ọjà wá sórí ètò yìí ká lè fẹ́ lójú sí i dáadáa, kẹ́ ẹ lè ṣe tùkùtùkùtùkùtùn.
Títí ọjọ́ 8 tá a jọ máa pàdé, Samuel Olúbáyọ̀ ọmọ Mr Ogunlékè Apọ́nbẹ́pọ̀ representer oníjọba of ìjọba kingdom, ààrẹ mẹ̀kúnnù káfàtà, ojúlówó ọmọ ìyẹlẹ́ja tó dolóògbé gbòòrò òlú ìdèrè ń jọ́sí ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ̀ńsẹ́, jẹ́ kó máa.